Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ ńlá Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára. A yìn ọ́ lógo fún iṣẹ́ rẹ̀. A yìn ọ́ lógo fún ọ̀rọ̀ rẹ nínú ayé wa. Ẹni mọ́ Ísírẹ́lì gbọpẹ́, ẹni mọ́ Ísírẹ́lì gbà yín. Ìwọ la tọ̀ wá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìwọ la fẹ́ rí. Ìwọ la fẹ́ kó o fọhùn sórí ayé wa. A gbé ojú wa sókè sí Olúwa àpáta ayérayé, ibi ìsádi ńlá. Olúwa, na agbára jáde. Lónìí, bá gbogbo ọkàn pàdé. Lónìí, jẹ́wọ́ agbára rẹ. Lónìí, fi ìṣẹ́gun rẹ hàn. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún oore ọ̀fẹ́ ńlá o. Ọba tó pa ọmọ, ọba tó dá ọ sí, ọba tí òjòjú tì ọ́. Ẹni tó pọ̀ nígbà tá agbára ìlú kò gbé ga lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ká dúpẹ́ oore tí Ọlọ́run ṣe o. Ẹ ká jẹ́ ọlọ́pẹ́ níwájú rẹ̀ sẹ́. Ẹ ká dúpẹ́, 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 dúpẹ́ fún oore tó ṣe. Tá a bá ronú jinlẹ̀, á rí i pé Ọlọ́run ṣe nínú ayé wa. I want us to think deeply. Ẹ ká ronú jinlẹ̀ fún oore tí Ọlọ́run ṣe ní ìrìn àjò rẹ, nínú ayé ọmọ rẹ, ní ọ̀nà rẹ gbogbo. Pé ó ṣe olórí ọ̀fẹ́ ńlá ni, ọba tí òjòjú tì ọ́, ọba tí ò jẹ́ káyé yọ̀ ọ́, ọba tí ò jẹ́ orí bí ọ̀tá ṣe rò ó. Ọ̀tá ò rò ó dáadáa o. Bẹ́ẹ̀ ni, ọ̀tá ò rò ó dáadáa, ṣùgbọ́n Ọlọ́run ni ò jẹ́ tí ò jẹ́ kí ìmọ̀ òkùnkùn tàbí àbá rẹ̀ kò ṣẹ lórí ayé rẹ̀. Ẹ kò dúpẹ́ fún ohun tọ́lọ́run ṣe o. Pé ẹni máa Ísírẹ́lì, mo gbé ọ ga. Ẹni máa Ísírẹ́lì, mo yìn ọ́. Ẹni máa Ísírẹ́lì, mo fọpẹ́ fún ọ. Ẹni máa Ísírẹ́lì, mo dá gbogbo ògo padà fún ìwọ Ọlọ́run. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Jésù ṣe, olórí ọ̀fẹ́ ayé mi ó mọ̀ ṣe, aláàánú mi ó mọ̀ ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ṣé o bàbá, agbanilágbàtàn. Ó ṣé o bàbá, akóniyọnú ewu. Ó ṣé bàbá, adúró tí ayé ẹni. Ó ṣé bàbá. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tí òjòjú tì ọ́. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tí ò jẹ́ orí bí ọ̀tá ṣe rò fún ayé rẹ ni o. Ọ̀tá rò pé kó ṣubú, kó ṣubú. Ọ̀tá rò pé kó dàrú, kó dàrú. Ọ̀tá rò pé kó bàjẹ́, kó bàjẹ́. Ṣùgbọ́n ẹni máa Ísírẹ́lì sọ pé ó ti o. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó sọ bẹ́ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ aláàbò Góṣẹ́nì, olùpamọ́ ayé rẹ. Ó yá, ó yá, ó yá, ó yá. Màá dúpẹ́ lórí ọmọ gbogbo, aláàbò lórí wọn, olórí ọ̀fẹ́ ńlá. Ẹ kò dúpẹ́ orí tọ́lọ́run ṣe fún ayé rẹ sẹ́. Olùgbàlà mi ò mọ̀ ṣe. Jésù, Jésù ṣe. Rìsàtàkàndà yàgò pàpàlìàbà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run, mo dúpẹ́ fún ìrìn àjò ayé mi. Dúpẹ́ lọ́wọ́ ọba tó bọ́ bẹ̀rẹ̀, ọba tó dó tì ọ́ láti bẹ̀rẹ̀ wá. Ẹ o, ẹ ká dúpẹ́ orí Ọlọ́run. Ọlọ́run, mo dúpẹ́ o fún oore rẹ nínú ilé mi. Mo dúpẹ́ fún oore rẹ lórí ayé mi. Jésù ṣe, Jésù ṣe. Jésù, mo mọ́pẹ́ wá. Jésù, mo mú ìyìn wá. Mo dúpẹ́ fún oore tó ń ṣe. Let's lift our voice and bless the Lord. Let's honor him for the grace of his power, for the grace of his spirit in your life. Bẹ́ẹ̀ kó dúpẹ́ oore ńlá. Intaria asantoria, rintaria asantoria. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ tí kì í tòògbé. Ẹ bẹ́ẹ̀ ni, olùpamọ́ mi, olùjí mi. Ó yá, ó yá, mọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó jẹ́ agbára fún ọ. Ọba tó jẹ́ bí ìsádi ìkà tó yàmà ó filẹ̀dá ìyàbọ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó jẹ́ agbára fún ayé rẹ. Ó yá, ó yá, ó yá, ó yá, màmá mo ló wà sẹ́. O ò bá dúpẹ́ yẹn, o ò bá fi ẹ̀mí ìmoore hàn, o ò bá sọ nípa rírì oore Ọlọ́run. Dúpẹ́ fún ohun tọ́lọ́run ṣe. Dúpẹ́ fún ààbò rẹ̀ tó péye. Dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀ lórí tó lágbára lórí ayé rẹ̀. Ọba tó ṣàánú fún ọ. Aláàánú ayé mi, aláàbò mi, olùpamọ́ mi o. Ó yá, ó yá, màmá dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Father, I'm here to thank you. I'm here to lift my voice before you and to say thank you to you, O God, for the grace of your love towards my life, fún oore ọ̀fẹ́ ìfẹ́ rẹ fún ayé mi, oore ìfẹ́ ìfẹ́ rẹ fún ayé ọmọ mi, oore ọ̀fẹ́ ìfẹ́ rẹ fún ilé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Jésù ṣé o, alágbàwí ẹ̀dá, o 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 ṣé o, alágbàwí ẹ̀dá.
O ṣé o. Alágbàwí ẹ̀dá, o ṣé o. Aláàbò mi, o ṣé o. Olùgbàlà mi, o ṣé o. Akóniyọ, o ṣé o. Agbalagbàtàn, o ṣé o. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó gbà ọ́, ọba tó jẹ́ pé ọba tó jẹ́ rá sínú òkùnkùn, tó pè ọ́ sínú ìmọ́lẹ̀. Ẹ ó ní ọ̀kan lápè ọba tó yàn ọ́ intayaya salim patiriaba. We exalt you, God. A dúpẹ́ fún oore ọ̀fẹ́, a dúpẹ́ fún àánú tá a rí gbà. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù, a gbé ọ ga. O ṣé o. Ọba ìgbàlà, o ṣé o. Ọba ìwòsàn, o ṣé o. Lórí ayé mi, o ṣé o. Lórí ayé ọmọ mi, o ṣé o. Nínú ilé mi, ọmọ Ọlọ́run, dúpẹ́. Ó bá fẹ̀mí ìmoore hàn falágbára yìí. Dúpẹ́, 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 dúpẹ́. Oore, oore gbogbo, oore gbogbo, oore gbogbo Ọlọ́run lórí ayé rẹ ni. Àpàkárí àmàkàpà wùsàtè. Dúpẹ́, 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 dúpẹ́. Ẹni máa Ísírẹ́lì, ìwọ ni mo yìn, ìwọ ni mo yìn, ìwọ ló tó bẹ́ẹ̀ láti gbéga, ìwọ ni mo fi gbogbo ògo fún. Alpha àti Omega, ẹ o, Alpha àti Omega, Alpha àti Omega ayé mi. Ó yá, ó yá, màmá ń bolo wàṣẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun. Akóni ó ṣe, àgbàlagbà tó ṣe. Ọlọ́run ó ṣe, Ọlọ́run ó ṣe, Ọlọ́run ó ṣe. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. Mo dúpẹ́ oore, mo dúpẹ́ àánú, lọ́pọ̀ oore ọ̀fẹ́, lọ́pọ̀ ògo rẹ lórí ayé mi. Ọmọ Ọlọ́run, bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí, ó ṣe o. Kábíyèsí, ó ṣe o. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá mi àgbà ìkórè àmàkù fàǹdáyàdà sọ̀ntórí àmì ẹ̀ńtẹ̀lẹ̀ a làzótì kẹ́ńtórí ẹ̀ṣẹ̀ǹdẹ̀bọ̀ alágbára gíga ní nkàntàrí àǹtàríàmà ńsàtẹ́lẹ̀bọ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Màmá, ó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìsàtàrí màkóbìlì kìsáyà. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣàánú fún ọ, dúpẹ́ lọ́wọ́ ẹni tó dó tì ọ́. Can we lift our voice and exalt the one and say thank you to him? Lift our voice in praise and exalt Jehovah God, faithful God, our glorious God, our Redeemer, ọba tó dó tì wá, the Lord our Saviour, alágbára gíga ńlá ìntàrí àmàkó tẹ̀lé, ọba tó jẹ́ kó rí bí ọ̀tá ṣe rò ó lórí ayé rẹ, lórí ayé ọmọ. Dúpẹ́, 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 dúpẹ́. Mẹ̀ṣinkontoriama lè kẹ́ntẹ̀ríàmà kàmbàlà kàpáríàmà lè zuntori mẹ́kó sọ̀tòlẹ́bọ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù, dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Mẹ̀sẹ̀ntoriama sẹ́ńpẹ̀lìàdà mẹ̀kóńpẹ̀rù pẹ̀sùntòlè mẹ̀kẹ̀tẹ̀ làkàtóríàmà sànìlẹ̀bọ̀. O ṣé o, o ṣé o, ológo jùlọ. O ṣé o, ológo jùlọ. Dúpẹ́, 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 dúpẹ́. O dúpẹ́, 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 dúpẹ́. Jésù, o ṣé o. Jésù, o ṣé o. Jésù, o ṣé o. Jésù, o ṣé o. Dúpẹ́, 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 dúpẹ́. Kàpàkàpà tó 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 kó pátákátáyà. Dúpẹ́, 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 dúpẹ́. Èmi ó dúpẹ́. Èmi ó dúpẹ́. Oore tí bàbá ṣe fún mi, ọba ayé kò lè ṣe o. Èmi ó dúpẹ́. Oore tí bàbá ṣe fún mi, ọba ayé kò lè ṣe sá. Èmi ò dúpẹ́. Oore tí bàbá ṣe fún wa o, ọba ayé kò lè ṣe, àwa ò fún àánú tó pọ̀ bí yíyanrìn. Bàbá, oore tí bàbá ṣe fún mi, ọba ayé kò lè ṣe rárá rárá. Èmi ò dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Father, we thank you. I lift my voice before you. Wo, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Jésù ṣé o. Oore tó ṣe nínú ayé mi, ó ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Ọlọ́run, mo yìn ọ́.
Ọlọ́run, mo gbé ọ ga. Somebody lift your voice and begin to bless him. Lift your voice and worship him. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. O ṣé, o ṣé, o ṣé, o ṣé. O ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé. Jésù ṣé. I worship you. Ọpẹ́, ọpẹ́, ọpẹ́ ló yẹ ọ́. Bàbá olóore, ìyìn ló yẹ ọ́. Ọlọ́run ọba, Hosanna yẹ ọ́. O ṣé o, ọpẹ́ o, ọpẹ́ ló yẹ ọ́. Bàbá olóore, ìyìn ló yẹ ọ́. Ọlọ́run ọba, Hosanna yẹ ọ́. O ṣé o, ọpẹ́ ló yẹ, ọpẹ́ ló yẹ ọ́. Bàbá olóore, ìyìn ló yẹ ọ́. Ọlọ́run ọba, Hosanna yẹ ọ́. O ṣé o, ọpẹ́ ló yẹ ọ́, ọpẹ́ ló yẹ ọ́. Bàbá olóore, ìyìn ló yẹ ọ́. Ọlọ́run ọba, Hosanna yẹ ọ́. O ṣé, ọpẹ́ ló yẹ ọ́ bàbá, ọpẹ́ ló yẹ ọ́. Ọpẹ́ olóore, ìyìn ló yẹ ọ́. Ọlọ́run ọba, Hosanna yẹ ọ́. O ṣé, ọpẹ́ ló yẹ ọ́ bàbá, ọpẹ́ ló yẹ ọ́. Bàbá olóore, ìyìn ló yẹ ọ́. Ọlọ́run ọba, Hosanna yẹ ọ́. Ṣé o bàbá, bá sọ pé Ọlọ́run kò ṣe tó. Bá sọ pé Ọlọ́run kò ṣe tó. Bá sọ pé Ọlọ́run kò ṣe tó. Àbámóore jẹ ni. Lift up òun ló yọ nínú ìdẹ̀kùn ayé. Òun ló gbà wá lọ́wọ́ ikú o. Bàbá, bá sọ pé Ọlọ́run kò ṣe tó. Àbámóore jẹ ni mí. Lift your voice and thank him. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ọba tó pa ọmọ. Jésù olóore ọ̀fẹ́ ńlá. Jésù tó ṣàánú ayé rẹ̀ ní wí. Ọlọ́run ayọ̀ bàbá. Kábíyèsí o. Ẹ ṣé o, ọwọ́ rẹ̀ dà. Kábíyèsí. Kábíyèsí o. Ẹ ṣé o. Alágbára gíga o, olórí ọ̀fẹ́. Aláàánú wa o. Agbanilágbàtàn bàbá mi o. Ó ṣé bàbá. Kábíyèsí. Ọlọ́wọ́ gbọgbọrọ Olódùmarè. Kábíyèsí. Olódùmarè bàbá mi. Aláàánú. Kábíyèsí o. Ẹ ṣé o. Ó fún ọ lọ́rọ̀. Ó jẹ́ kó rí sọ. Ó jẹ́ kó rí wí. Ó jẹ́ kó débẹ̀. Óyá, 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 óyá. Ọpẹ́ rẹ dà níwájú Olódùmarè. Ọpẹ́ rẹ dà níwájú Ẹlẹ́dàá. Ọpẹ́ rẹ dà níwájú alágbára. Óyá, kábíyèsí o. Ẹ ṣé o. Ó ṣé bàbá. Ó ṣé Ọlọ́run. Ó ṣé Ẹ̀mí Mímọ́. Ó ṣé Olódùmarè. Ó ṣé ní gbogbo ọ̀nà. Ó ṣé lórí iṣẹ́. Ó ṣé lórí.
Ṣé, ó ṣé bàbá, ẹ ṣé. Ó yá, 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 ó yá. Ọwọ́ rẹ dà níwájú Olúwa? Ó yá, ó yá o. Ẹ ṣé o, ẹ ṣé, ó yá, ó yá, ó yá. Ẹ ṣé o, bá dúpẹ́. Ẹ ṣé o, bá fẹ̀mí ìmoore hàn. Ẹ ṣé lórí ilé mi o. Ẹ ṣé lórí ilé wa o. Ẹ ṣé lórí ọmọ gbogbo. Ẹ ṣé lórí ilé bàbá. Ẹ ṣé lórí ọmọ Olódùmarè. Ẹ ṣé lórí aya. Ẹ ṣé lórí ọkọ rẹ ńkọ́. Ẹ ṣé lórí ara rẹ ńkọ́. Ó ṣé o, ó ṣé, ó ṣé, ó ṣé. Ẹ ṣé o. Ai, báwo yìí? Jésù ṣé o, Jésù ṣé o, Jésù ṣé o, Jésù, mo dúpẹ́ o, màá fi yẹn, màá fi yìn, màá fi yìn fún Jésù. Mo béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yìnyín. Gbogbo gbogbo bí bóyá ń bá fún lówó sá. Àfihàn, àfihàn fún Jésù ọgbà mi là. Àfihàn, àfihàn, àfihàn f'Olódùmarè o. Ó béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yíyí. Gbogbo gbogbo bí bóyá ń bá fún lówó sá. Àfihàn, àfihàn fún Jésù ọgbà mi là. Àfihàn, àfihàn, àfihàn f'Olódùmarè o. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yíyí. Gbogbo gbogbo bí Ọlọ́run bá fún lówó sá. Àfihàn, àfihàn fún Jésù ọgbà mi là. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, dúpẹ́ lọ́wọ́ Jésù tó ṣàánú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún ọ. Kò gbowó, kò gbòbí lọ́wọ́ wa o. Ọlọ́run ò gbowó lọ́wọ́ wa kó ná fún ara rẹ̀ o. Owó tá a bá gbà, ara là ń ná fún o. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ò gbowó lọ́wọ́ ẹni bàtà owó ẹ fún mi lówó yìí, mo fẹ́ fi jẹun. Ó ti o kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o. Gbogbo tó dá ní ṣọ́ọ̀ṣì, ara wa náà là ń ná fún. I mean, to each other, fún iṣẹ́ Olúwa ni. So fún Ọlọ́run, ó dúró gédégbé fún ara rẹ̀. So kò gbà nǹkan kan lọ́wọ́ nobody. Bẹ́ẹ̀ ni, pásítọ̀ sọ pé àwọn ṣẹ̀ṣẹ̀ gbà nǹkan lọ́wọ́ yín, èmi sọ pé àwọn gbà nǹkan lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n Ọlọ́run kò gbà nǹkan náà dá náà dá. Ṣé lílé ọmọ àdìkọ́lé fọlọ́run olóńgbé bẹ́ẹ̀ ni? Ẹ mo ra mọ́tò fún church. Ọlọ́run náà wà ní àbójókòó sínú ẹ̀. Bẹ́ẹ̀ kò sí ní tí ń ṣe fọlọ́run, Ọlọ́run ló ń ṣe fún wa. Ṣèbí jẹjẹrẹ ra mọ́tò fún church, gbogbo ẹ̀. Àwọn ìṣẹ̀bí church ẹ̀ máa gbéra yí kiri bẹ́ẹ̀ náà ni. Mo ra gas church, mo ra speaker síbẹ̀. Ọlọ́run ló fi ń sọ̀rọ̀ ni. Kò sí nǹkan tí èèyàn ṣe fún Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tí èèyàn ṣe fún Ọlọ́run, Ọlọ́run ló ń ṣe fún wa o. Bẹ́ẹ̀ ni o, Ọlọ́run ló ń ṣe fún wa. Ó tó, is sufficient enough for himself. Ó tó fúnra rẹ̀. Kò yẹ pé fún ló pé apá aṣọ méjì àdìmí la fẹ́ rà fún Ọlọ́run báyìí lẹ́nu kó lè rí nǹkan wọ̀. Kò wọ́n ní bàtà lọ́la. Fọmọ nìkejì ẹ ló pé òun ò ní ìdí ẹ̀. Hallelujah. Òun ò ní ìdí ẹ̀. Mọ́tò yẹn fọmọ nìkejì ẹni kò, òun ò ní ìdí ẹ̀. Àtẹ rẹ̀ kárí ayé ni, ọba tí ọ̀run ò gbà.
Ọba tí ọ̀run ò gbà, ẹni tó dó síwájú ènìyàn o. Bẹ́ẹ̀ ni, alágbára ní Síónì, ẹ̀wọ̀n ọba tó fọwọ́n tí ayé ń yọ, Olódùmarè, àìkú àìsá, ẹni tí ì sùn, kí yóò sùn fọjọ́ 3 yẹn mọ́ tó bára rẹ̀. Much more of this God, kò kí ń sùn, bẹ́ẹ̀ ni kì í tó gbé. Ọlọ́run ò kì í sùn. Téèyàn ò bá sùn fọjọ́ 3, ọjọ́ 4, nǹkan dé náà pé Olúwa mọ tó lù ẹ́ wà. Ṣùgbọ́n Ọlọ́run yìí, the ancient God, kò kì í sùn, kò tẹ̀ ń tó orí ẹ̀ ò sì dàrú. Bẹ́ẹ̀ ni kò ń sùn. Oorun lásán kẹtẹ tó fún yín láti nà yàrá. Bẹ́ẹ̀ ni kò ń sùn. I don't know how the two experience the experiment of two people in Russia. I don't know how the story that thing is true. Wọ́n ṣe experiment kan káwọn èèyàn máa sùn, wọ́n inject wọn. At one point, àwọn bẹ̀ sí jẹ́ ara wọn, wọ́n bẹ̀ sí wọ́n ya wèrè pàwátà. Bẹ́ẹ̀ ni wọ́n lè ó nìyẹn. Much more this God tí ò sùn, tí ò sì tòògbé, tí ò sùn nítorí ọ̀rọ̀ ayé mi, tí ò sùn, tí ò tòògbé, àìkú àìsà Olódùmarè. Can you lift your voice and exalt him? Can you say thank you to him? Mo gbé ọ̀gá nítorí pé ohun tó jẹ́, Olódùmarè. Mo yìn ọ́ torí pé agbára ni ọ́. Ìwọ tí ẹ bá tó gbé ikú mì, ó gbé ikú, ó na ikú pa, ó gbé ikú mì ní ìṣẹ́gun. Ó ẹ kò sẹ́ni tí kò lè nà. Ó na olówó mọ́lẹ̀, àìmọye billionaire àti ikú ti nà mọ́lẹ̀ lẹ́gbẹ̀jọ, àìmọye ọba. Bẹ́ẹ̀ ni, àìmọye ọba tí kú bá yọjú báyìí, yóò nà wọ́n yán yán. Ṣùgbọ́n ó gbé àgbétì ní jẹ́ bẹ́ẹ̀, ó gbé jùlẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ikú gbé, ó gbé Jésù, ikú gbé, ó gbé mi, ó pọ̀ jáde, ó nìkan ló pọ̀ so káwa lè ní ìyà nípẹ̀kun. Can you lift your voice and bless him? Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ààyè yìí. Dúpẹ́, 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 dúpẹ́. Ó dà máa kúrè mẹ́sì dàbà káyà. Mo mọ rírì agbára rẹ, Olódùmarè. Ó bí kàpẹ́rì sí kórìà. Mo mọ rírì ìṣẹ́gun rẹ, bàbá. Ọmọlọ́run ò bá dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní tó pọ̀ nípa àti agbára yìí, ẹni tó ní agbára lógun ìsẹ́rí àmàkóbílẹ̀ kó fi àkàtó yàrá. Mo yìn ọ́, ìwọ kìnìún ẹ̀yà Júdà, Olódùmarè. Ìsàtẹ́rì àmàkóbílẹ̀ nẹ́gà lè torí àmàkàpà is one that will settle your case. Ohun tó bá sọ lábẹ́ gé o. Ta ló lè bá sọ̀rọ̀ rẹ̀? Ẹ̀ńdàyà ìsàtòlìàbà. Ta ló wí ní ìgbà tí Ọlọ́run wí? Ayi màtàrí àbá sáyidì àbá kóòlù. Ohun tó sọ ni ó dúró. May the counsel of God will stand. Ohun tí Ọlọ́run bá sọ ni ó dúró. Mo sì ní ìgbà pé yóò fọ ohun rẹ̀ sínú ayé rẹ ni. Somebody lift your voice and exhort him. Yóò wí bẹ́ẹ̀ pé tàtórí àmà sínú ẹ̀ẹ́dẹ́gbẹ̀ká gbúà dùà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ ká sọ fún Ọlọ́run níwájú Ọlọ́run. Ọlọ́run, mo dá ẹ̀ṣẹ̀. I am a sinner. Àmì ìṣẹ̀lẹ̀ṣẹ̀ o, èèyàn gidi ni mí o. Bẹ́ẹ̀ ni, ìdá náà it's good to do that, but it's not enough before this God. Èèyàn gidi dá, kéèyàn jẹ́ lẹ́ṣẹ̀ ó dáa, ṣùgbọ́n tó bá jẹ́ pé èèyàn là ń gbé lọ síwájú Ọlọ́run pé mi ń dẹ́ṣẹ̀, èèyàn gidi ni mí, kò tó, torí ó sì kú, ó kú èmi, ó kù wọ́n náà síbi kan. And a good judge will not let sin go pass by. A good judge will judge the sin. Adájọ́ gidi kò sí pa ok má wọrí máa lọ bẹ́ẹ̀. No, no, ó láti judge sin yẹn ni níwájú Ọlọ́run. So your good is not enough. Let's acknowledge our sin before the Lord. Ẹ ká bẹ̀ sọ fún Ọlọ́run. Ọlọ́run, mo tọ̀ wá, èmi ẹlẹ́ṣẹ̀ mọ̀mọ́ today o. Kò jẹ́ kí n tiẹ̀ súnmọ́ ẹ, kò jẹ́ kí n tiẹ̀ wá sọ́dọ̀ ẹ. Èmi yìí, ah, Olúwa dáríjì mí. I acknowledge my sin before you. Mo mọ ẹ̀ṣẹ̀ mi pé ẹ̀ṣẹ̀ ni. Mo mọ ìwà mi níwájú ìwọ Ọlọ́run. Ó kúkú mọ̀ mí. Ah, ó mọ̀ mí o. Ó mọ èrò ọkàn mi, ó tẹ̀ tún mọ̀ ju èrò mi lọ. Eléyìí tí mo rò mọ̀, eléyìí tí tó yẹ ṣe ń bọ̀, ó tiẹ̀ rú mọ̀. Ọlọ́run dáríjì mí. Olúwa dárí. Somebody ask the Lord to forgive you all your sin. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run dá èmi ẹlẹ́ṣẹ̀. Ah, èmi ẹlẹ́ṣẹ̀ eré o. Ìkórè àmàkó pragaba, mo tọ̀ wá. Ẹlẹ́ṣẹ̀ ni mí, bàbá. Mo béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Olúwa, yà mí símọ́. Fún mi ní ẹ̀mí ìrònú pìwàdà àti òtítọ́. Give me the true repentance of heart, a change of heart, a total turning back. Ìkòntàrí ràn mí lọ́wọ́. A total turning back. Money forgive me is not enough. A total turning back from my sin. Ní orúkọ Jésù, a total turning back, turning to you. Somebody lift your voice. Ìrònú pìwàdà tí òtítọ́. Èrè àmàkàbáyà màkàbáyàbá. Ẹ kó orúkọ Jésù. Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi. Ẹ̀mí Ọlọ́run wọnú ọkàn mi lọ.
Ẹ̀mí Ọlọ́run wọlé wọlé wá sínú ọkàn mi. Ẹ wo ló lè yí ọkàn yẹn padà, that can turn your life around. Ẹ̀mí Ọlọ́run yẹn ló lè yí ọkàn rẹ padà. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run ló lè change your heart. Ẹ̀mí Ọlọ́run ló lè change your life. Ẹ̀mí Ọlọ́run wọnú ọkàn mi. Ẹ pe orúkọ Jésù, gbogbo ènìyàn. Ẹ̀mí Ọlọ́run, yí ọkàn mi padà lónìí. Ní orúkọ, kí ọkàn mi kó jẹ́ tiẹ̀. Kí èrò mi àtàbí ìṣe mi kó jẹ́ ti ìwọ Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù, that my thought in kapari amashikaraba to be for you, God. Ẹ pe orúkọ Jésù, that my thought and my heart be for you. Ẹ pe orúkọ Jésù, kí èrò rẹ makori amako sontori amakatayabo. Ẹ pe orúkọ Jésù, repantori amako sontori ama. Ẹ pe orúkọ Jésù, that my thought shall be for you. Ẹ pe orúkọ Jésù, that my thought and my will shall be for you. Ẹ pe orúkọ Jésù, that my heart shall be for you, O God. Ẹ pe orúkọ Jésù, that my will shall be for you. Ẹ pe orúkọ Jésù, ẹ má yí ọkàn mi padà, yí èrò mi padà. Change my heart for you. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ ẹ̀mí Ọlọ́run wá bà lé ọkàn mi. Ohun tó lè tú ọkàn yẹn ṣe yẹn, ẹ̀mí Ọlọ́run wá gbé mi wọ̀. Ẹ pe orúkọ, you will need it. Ohun tí yẹn nílò ní agbára Ọlọ́run is very important in the life of a child of God. Òun náà ní agbára ọ̀run wá. Ayé agbára ni o, whether the power of God or the power of the yẹn láti ní kan bẹ̀ tí ò ní kan, ah, túkọ́ ẹni o. Whether the power of God or the out there, but I will advise you, the power of God is better, because agbára míì ayé wà díẹ̀ o. Wọ́n mọ nǹkan tó fi ṣe o. Bẹ́ẹ̀ ni wọ́n sì mọ ètò ẹ̀ pé nǹkan báyìí tó ẹni ẹ bá ti lo nǹkan báyìí, nǹkan báyìí á lò fẹ́ ẹ̀rọ ẹ̀rí ẹ dá sí ẹmu mọ́lẹ̀ ni ó lọ́nu. Ṣùgbọ́n agbára Ọlọ́run ni ò ṣe rí mú. Agbára Ọlọ́run ni kò ṣe kò ní ẹ. Bẹ́ẹ̀ ni, agbára Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni. Ẹ pe orúkọ Jésù. Olúwa, wọ̀ mí ní agbára ńlá. Ìwà ayé mi gba agbára. Ó yẹ kó lè kó bẹ́ẹ̀. Kágbára Ọlọ́run bá dé kò táyé fi ọ́ sí yẹn, gbé táyé ń kọ́ kí kó wà yẹn, agbára Ọlọ́run ó gbé ọ dìde kó bẹ́ẹ̀. The power of God will lift you up out of this. Nígbà tí agbára bá dé, when the power and day of Pentecost rest upon them, àwọn tí ò mọ nǹkan kan, they have no knowledge, wọ́n dẹ̀ tó lọ́gbọ́n. Wọ́n wò ó, àwọn arábí unlearned person, wọ́n kàwé, wọ́n ṣe kankan, ṣùgbọ́n ẹ gbọ́rọ̀ tó ń sọ jáde. And now we realize that the power of God has come upon them, and also they have been with Jesus Christ. So when being with Jesus will transform your life. Being with Jesus will make your life better. Pẹ̀lú Jésù, ó máa ń sọ ayé yẹn rere ni. Ẹ pe orúkọ Jésù. Ẹ má sọ mí di alágbára. Ẹ gbé ayé mi wọ̀. Mo fi agbára láti sìn ọ́. You need that. Mo fi agbára láti borí ogun mi ní ayé ogun rèé. Ẹ pe orúkọ Jésù. Mo fi agbára láti tẹ̀síwájú. Mo fẹ́ kí èròǹgbà mi fún oore kó bọ̀ sí. Mo fi agbára láti ṣe rere. Mo fẹ́ kó béèrè fún agbára yẹn. Agbára látòkè ọ̀run wá. Ó yá, yàǹda fún mi, Ọlọ́run alààyè. Ọlọ́run, pe orúkọ Jésù dáadáa mi tó wà. Ẹ̀mí máa sọ mí di alágbára. Ẹ pe orúkọ, mo béèrè fún agbára rẹ. I ask for your power. Mbẹ́ kó gbé mi wọ̀, mbẹ́ kó gbé ayé mi wọ̀ ní orúkọ Jésù. Mbẹ́ kí ayé mi kó gba agbára. I want the power of God to rest upon me. Mo fẹ́ kí agbára ọ̀run kó pàdé ayé mi lórúkọ Jésù. Ọlọ́run, lánàá kó bẹ̀rẹ̀ sí gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tágbára, mo ń fi agbára rẹ. I need your power. Ọlọ́run tó pọ̀ nípa tágbára, mo ń fi agbára rẹ. Ọlọ́run tó pọ̀ nípa tágbára, mo ń fi agbára rẹ. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù bí tó wà. Bẹ́ẹ̀ kó béèrè fún agbára yẹn, agbára tí máa ń tó yẹ ní ṣe, agbára tó jẹ́ kó ṣe rere, agbára tó jẹ́ kí ohun rere tẹ̀ ọ́ lọ́wọ́, agbára tó jẹ́ kó lu àlùyọ láyé ní agbára tó mú ọ débẹ̀. Agbára kan ní orúkọ Jésù, agbára tó mú tiẹ̀ tó fi yàtọ̀ ní kà fún oore láyé láwùjọ àwọn ènìyàn. Ẹ pọ orúkọ Jésù. Agbára tòkè ọ̀run wá bàlẹ́ ayé mi. I will lift our voice and begin to pray. Ẹnìkan lánàá, ó gbàdúrà, ó orúkọ Jésù dáadáa. Ó yá, ó yá, ó yá, ó yá, mo lọ wà. Orúkọ Jésù. Olúwa, sọ mí di alágbára. Olúwa, gbé ayé mi wọ̀. Ẹ wọ̀ mí ní agbára ní orúkọ Jésù. Màtárí amako tẹ̀lé sàté. Mo fẹ́ kó béèrè fún agbára yẹn ni. O nílò agbára yẹn o, kó ohun rere tó ń béèrè fún kó lè bọ́ sí, fún oore tó ń gbàdúrà fún kó lè bọ́ sí, gbogbo ẹ̀mí kẹ́mẹ́ tó yọ lẹ́nu kó lè fi ayé rẹ̀ lẹ̀. Nígbà tí agbára Ọlọ́run bá dé ni o, lórúkọ Jésù. Èèyàn kan ò lè bẹ́ẹ̀ ní agbára. Ìwọ náà ló gba agbára yẹn. Pásítọ̀ ò lè bẹ́ẹ̀ gba agbára yẹn o. Ìwọ náà ni ó gba agbára yẹn o. Agbára pásítọ̀ yẹn kò lè pé kò lè tó. Ìwọ náà ní agbára yẹn. Lè pàtó Yamaka pèlè sẹ́tẹ̀lẹ́bọ̀ àìlèmí kórè. Àwọn náà ni kò béèrè fún agbára yẹn. Ó dá kí agbára Ọlọ́run wọlé wá o ní orúkọ Jésù. Nítorí àmà kó pẹ̀tọ́ yàmà. Olúwa, gbé mi wọ̀. Olúwa, mo nílò agbára rẹ o ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé mi wọ̀. Àmàntàyàbà màsíntòtótótó níbẹ̀. Dúà dúà ní orúkọ Jésù sí Olúwa wà. Fagbára rẹ ṣe tèmi o. Fagbára rẹ ṣe tèmi. Fagbára rẹ ṣe tèmi o, Ọlọ́run mi. Fagbára rẹ ṣe tèmi o. Kó dára fún mi láyé, kó dára fún mi lọ́run. Orí mi kò yẹ fún ìgbàlà. Fagbára rẹ ṣe tèmi. Ó yá, gbàdúrà, sọ fún Ọlọ́run. Fagbára rẹ ṣe tèmi o, Ẹlẹ́dàá mi. Fagbára rẹ ṣe tèmi o. Agbára rẹ ṣe tèmi o, Ọlọ́run mi o. Fagbára rẹ ṣe tèmi o. Ó dára fún mi láyé, ó dára fún mi lọ́run. Orí mi kò yẹ fún ìgbàlà. Fagbára rẹ ṣe tèmi. Agbára Ọlọ́run o, agbára orí ọ̀fẹ́. Agbára tó gbà ọ́ lọ́wọ́ ẹ̀yà ayé. Agbára tó jẹ́ kí ogun yẹn kó lópin. Agbára tó jẹ́ kí tiẹ̀ gbé láyé. Agbára tó jẹ́ kó tún tì ọ́ tọmọtọmọ. Agbára Olódùmarè, agbára Jésù, agbára ńlá, agbára Ọlọ́run, agbára orí ọ̀fẹ́ nínú ayé rẹ̀ ni. Óyá, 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 óyá. Agbára rẹ̀ ṣe tèmi o. Agbára rẹ̀ ṣe tèmi. Agbára rẹ̀ ṣe tèmi o. Agbára rẹ̀ ṣe tèmi o. Ó dára fún mi láyé, ó dára fún mi lọ́run. Orí mi kò yẹ fún ìgbàlà fàgbára. Óyá, óyá, káyé mi kò yẹ fún ìgbàlà fà. Lórúkọ Jésù. Agbára rẹ̀ ṣe tèmi. Orí mi kò yẹ fún ìgbàlà bàbá. Agbára rẹ̀ ṣe tèmi. Káyé mi kò yẹ fún ìgbàlà. Agbára rẹ̀ ṣe tèmi. Ayé ọmọ rẹ̀ kò yẹ fún ìgbàlà. Lórúkọ Jésù. Orí mi kò yẹ fún ìgbàlà. Agbára rẹ̀ ṣe tèmi. Agbára táyò lè wádìí ẹ̀, tọ́tí ẹ̀ wádìí ẹ̀ tí wọ́n lè rí, àwa má rí di ni. Èèyàn máa ń wá ṣùgbọ́n kò lè rí ni. Ìgbà ìrìn ẹ̀pà if you ask, tí ẹ bá sọ pé Ọlọ́run níbo ló ti wá, it's not a sin. Níbo lọ́lọ́run ti wá? Má béèrè, má béèrè. Èèyàn ń béèrè, o lè béèrè, ṣùgbọ́n kò ṣe é mọ̀ ní. It's too much. Ta ló bí? Níbo ló ti wá? Báwo ló ṣe rí báyìí? Àtúbá dọ̀run wàá mọ̀. Gbogbo nǹkan àmọ̀ láyé yà á mọ̀ bàbá níbẹ̀. You don't need to ask God. Be when you see him, you be like him. Tó bá ti rí Ọlọ́run, wàá dàbẹ́. So the knowledge, gbogbo question ta ní láyé, when you get to heaven, right away you understand it. Hallelujah. Clearly, you just nobody, ah, oh my, okay, oh, bó ṣe rí rèé, bó ṣe rí rèé. Hallelujah. And now you get to glorify God. Ohun tí ò yí ọ lónìí yẹn tó dàbí ẹkún yẹn, àwọn àdì ẹ̀rí pé Ọlọ́run máa ń pẹ́. Ẹ kú orúkọ Jésù. Lónìí, Olúwa, fi agbára rẹ ṣe tèmi. Mo nílò agbára. Mo fẹ́ bọ́ lọ́wọ́ agbára tó yọ mí lẹ́nu yìí. Mẹ́ gbogbo èdè Sátánì ìgbà. Agbára ọ̀run ńlá yìí, the power from above. Agbára tó jẹ́ kó kú omi tó wà yẹn o. Gbogbo agbára tó ní kó jókòó bẹ́ẹ̀. Gbogbo agbára tó ní kó dúró sí ojú kan yẹn o. Gbogbo agbára tó fẹ́ kó tẹ̀ wájú. Rìpòsótò ìmìkísà táyà wá. Agbára tó kí ọ̀run wá sọ̀kalẹ̀ wá. Ẹ bẹ̀ sí já gbogbo ìdè mi lọ́wọ́. Ẹ bẹ̀ sí bọ́ gbogbo aṣọ ìyànú ayé mi lọ́wọ́lọ́wọ́. Ẹ bẹ̀ sí bọ́ gbogbo aṣọ ẹkúnnú ayé mi lọ́wọ́lọ́wọ́. Ẹ bẹ̀ sí bọ́ gbogbo aṣọ òṣèlú ọ̀nà mi gbogbo. Ẹ fi orúkọ Jésù, gbogbo ènìyàn. Ẹ pè é dáadáa. Agbára tí ń torí ẹni ṣe. Agbára tó ń jẹ́ kí ayé ẹni tẹ̀ lọ́wọ́. Agbára tó mú ayé ẹni fọ̀ fún ògo sẹ́. Agbára tó.
Mú mi débẹ̀ ibi tó fẹ́ dé yẹn o. Ó yá, ó yá, ó yá, lànà gbàdúrà. Ẹ fagbára rẹ ṣe tèmi lónìí lórúkọ Jésù. Olúwa, fagbára yanjú ọ̀rọ̀ mi. Ọmọ, lànà gbàdúrà. Olúwa, fagbára rẹ yanjú ọ̀rọ̀ mi ní orúkọ Jésù lórí ayé ọmọ mi yìí, ní orúkọ Jésù lórí ayé mi yìí. Àní gbàdúrà, gbàdúrà, gbàdúrà. Olúwa, fi agbára rẹ yanjú ọ̀rọ̀ mi. Agbára látòkè ọ̀run yanjú ọ̀rọ̀ mi, yanjú ọ̀rọ̀ ayé mi. Settle my case, O God. Ẹ sọ́dàdúrà, gbàládùá pé kí Ọlọ́run kó fi agbára rẹ̀ yanjú ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ mi kó ní ìyanjú, kó gbójútùú. Ọlọ́run, lánàá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọ̀rọ̀ mi kó ní ìyanjú, kó gbójútùú ní orúkọ Jésù. Ọ̀rọ̀ mi kó ní ìyanjú, kó gba ojútùú. Ọ̀rọ̀ ayé ẹ̀yẹ yẹn repantori amako pẹ̀ntẹ́lì amakapa. Ọ̀rọ̀ ayé ọmọ yẹn, ọ̀rọ̀ mi, ayé ọmọ mi yìí, ní orúkọ Jésù, gba ojútùú lónìí. Gbogbo ayé táyé ti dàrú, gbogbo ayé tí gbogbo ọ̀nà tí ọ̀tá ti gbẹ́sẹ̀ lé, ọmọ ńlá kó gbàdúrà ní orúkọ Jésù. Ọ̀rọ̀ ayé mi kó gbójútùú, ọ̀rọ̀ ayé ọmọ mi kó gbójútùú, ọ̀rọ̀ iṣẹ́ mi kó gbójútùú ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Mẹ́tàmbándàgàbà màkọ́rí àmàkóbíàdà dùà dùà lórúkọ Jésù Kristi. Olúwa, wọn fẹ́ kó múra tó ohun tó bá ṣẹlẹ̀ nínú ẹ̀mí kò lè ṣẹlẹ̀ lójúkorojú o. Things that will not happen in the spirit, gbàgbé ẹ̀, kò lè ṣẹlẹ̀ láéláé. Things always give birth firstly in the spirit before physical. Kò sóhun tí ohun tó ibi tí ohun tí kan máa ń bẹ̀rẹ̀ láyé, inú ẹ̀mí ni o. Rántí pé Joseph náà kò dédé lórí ètò, ó tó kọ́ débẹ̀ lórí ìtẹ́ yẹn nínú ẹ̀mí kó tó farahàn. Ah ah, Joseph ó tó kọ́ wọnú ẹ̀mí lọ, inú ẹ̀mí ló tó kọ́kọ́ rí. Ṣèbí inú ìran lọ́run fi hàn in the spirit lọ́gbà àwọn àyókù ẹ̀ tẹríba fún ẹ. Ó kọ́kọ́ ṣẹlẹ̀ nínú ẹ̀mí kó tó ọ̀tá ní òfẹ́ kó wá fẹ́ ṣẹlẹ̀ lójúkorojú. Ọ̀pọ̀lọpọ̀ ó ti bára ẹni tó ga, bẹ́ẹ̀ ni ọ̀tá náà sì fi ọ́ síbi tí ò ṣe, ó jáde níbẹ̀ lónìí. You come on, kò sáré. The prayer is needed in your life because it's the two things. There's a physical world and a spiritual world, but the spiritual one will not determine the physical. Nǹkan kan dé ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nú ẹ̀mí. Nǹkan dé ṣẹlẹ̀ o, ó ti ṣẹlẹ̀ nú ẹ̀mí. Ìṣeré rẹ, ògo rẹ tó ní, gbogbo nǹkan tó ṣe, ó ti kọ́kọ́ ṣẹlẹ̀ rí kó tó wá di fífi hàn. Ìdí tó fi múra dáadáa ní pé kọ́lọ́run kó ṣẹ́gun fún ọ, kó bọ́nú ẹ̀mí yẹn. Agbára tó sọ ọ́ mọ́lẹ̀ lọ́wọ́, agbára tó di ògo mú lọ́wọ́, agbára tó fẹ́ kó ṣe é ṣe, wọ́n agbára fa ayé ẹni ṣẹ́gun, wọ́n agbára fa ẹni ayé ẹni ṣiṣẹ́, wọ́n agbára fa ayé ẹni jìyà. Ẹ o, agbára tó ní ẹ̀sìn ni, agbára tó ní ìtìjú iṣẹ́, agbára tó ní kò ní ṣe é ṣe. Wọ́n ayé agbára látòkè ọ̀run wá, ó yà tẹ̀lé agbára náà bá níwájú rẹ lónìí. Olúwa, níwájú rẹ mo wà. Wọ́n bá ayé ayé wọ́n tó pọ̀ nípa tágbára. Ẹ tẹ̀lé gbogbo agbára tí ń dààmú ìṣerere mi lẹ́nu. Ẹ tẹ̀lé agbára náà bá. That power that trouble your moving forward, agbára tí ń dààmú ìṣerere mi, agbára tí ń dààmú ògo, agbára tó ní kí n fò kí n nìṣó pé kò lè ṣẹlẹ̀, pé kí n gbàgbé ẹ. Ẹ pe orúkọ Jésù. Agbára tó ní tí o ìrànlọ́wọ́ jìnnà sí ayé mi, agbára yìí, agbára fàyè ẹni mú ẹni fàyè ẹni jìyà, ó yá, ẹ tẹ̀lé agbára náà bá níwájú mi lónìí. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Àmàtàrí àmàkó mèkèrè o. Ẹ orúkọ Jésù, ẹ kó bọ́lá agbára yẹn o. Agbára tó ní òní gbà, gbogbo ẹ̀mí kẹ́mi tó ní òní gbà, agbára kágbá tó ní òní yàǹda fún mi o, ní orúkọ Jésù. Agbára tó ní mi ní lọ, agbára tó ní kò ní ṣeé ṣe, ní orúkọ Jésù. Ẹ̀yin agbára yìí níwájú Olódùmarè, ẹ tẹríba, ẹ wọlé lọ. Ọmọlọ́run lánàá gbàdúrà. Agbára tó ń tí ń bàrẹ̀ jẹ́ mọ́ lára, agbára tí ń jìrègé, ní orúkọ Jésù. Gbogbo agbára tí ń fẹ́rẹ̀ dànù ní orúkọ Jésù. Ẹ̀yin agbára yìí, agbára tó fẹ́ kó gbádùn, agbára tó fẹ́ kó gbádùn tọ́lọ́run fún ọ, ní orúkọ Jésù. Agbára tí ń lépa ògo, agbára yìí níwájú Olúwa, ẹ tẹríba, ẹ tẹríba, ẹ tẹríba, ẹ tẹríba, ẹ tẹríba. Ẹ wọlé lọ, ẹ wọlé lọ, ẹ wọlé lọ nínú ayé mi, ẹ wọlé lọ lórí iṣẹ́ mi, ẹ wọlé lọ nínú ayé ọmọ mi. Gbogbo agbára tí mo gbà láyè, gbogbo agbára tó wọn náà gbà láyè, agbára tí mo gbà láyè tó fi wọlé wá, agbára tí mo gbà láyè tó wọlé wá, ní orúkọ Jésù. Ohun tó dìde sí mi, ètò lòdì, ohun ìṣeré rí kàpàtà kàpàtà kàpàkàpà rọpẹtọ, ohun tó lòdì tó dìde sáyé ẹ nítorí àmàkàtà ẹ̀ta bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ tó dìde sáyé ọmọ mi, agbára yìí, ẹ tẹríba, ẹ tẹríba, Ẹ tẹríba, ẹ tẹríba. Gbàdúrà lórúkọ Jésù. Olúwa, dáyé mi gbà lọ́wọ́ agbára yẹn o. Wọ́n agbára múniṣẹ́rú, agbára múniṣẹ̀sín, agbára tó lòun ò ní gbà. Mo sọ, mo ní ẹlòmíì, mo ti rí pé mo ti rí èèyàn nínú ayé ẹ̀ tó ó mu tì. Bẹ́ẹ̀ ni o, kò sọ̀rọ̀ rí o. Mo ti rí èèyàn tó mu tì rí o. Sọ pé even gbà tẹ́ni yẹn gan pé ó ní mu tì lórúkọ Jésù. Wọ́n mọ̀ wá mọ̀ pé nǹkan ṣẹlẹ̀. Hallelujah. Ó ti rí pé àwọn àgbà pé ohun ẹ̀mí wà o, pé ẹni mo ti rí ẹni tó mu tì, àmútì ní kí n jẹ́ bẹ́ẹ̀. Níbo agbára kan ni agbára tó lóun ò ní gbà. Gbogbo kì í gbọ́, kì í gbà ogun lórí ayé mi. Ogun tó lóun ò ní gbà, wọn náà ò ní gbà ni. Ó kò ó sàgbà agbára, ó kì í pé tó dá ọ ni. Kò dá mi fún ìyà jẹ o. Eléyìí ò tọ́ sí mi, Olódùmarè. Ó gbúdọ̀ wò mìíràn o. Bí ẹ bá dákẹ́ tí ẹ bá dákẹ́ nù. Ọlọ́run mọ tó ń ṣẹlẹ̀ sí mi. Ọlọ́run rí mi, ó ń tọ́ra rẹ. Bẹ́ẹ̀ ni Ọlọ́run mọ̀, ó ní kó wí ni. Ọlọ́run mọ̀, ó ní Ọlọ́run tiẹ̀ mọ̀. Ẹ wo tó máa ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀. Àìmọ̀ nǹkan ṣẹlẹ̀ o. Tó yẹ pé you live that such, if you live in such manner, ó tó máa ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀. Ó ní akéèpè mi, òun ó yí dànù, ó lè yí bí dànù, á yí bí dànù ní. Ohun tó máa kú ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀. Àìmọ̀ tọ́lọ́run ti yí bí ẹ̀ dànù. Bẹ́ẹ̀ ni ó ní máa ra ìgbà padà. Ó ní búburú ní ọjọ́. Redeem the day. You redeem the day in your prayer, seeking the face of God. Ó tó máa ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀ kọ́. Bẹ́ẹ̀ ni ó lè yí padà. Bẹ́ẹ̀ ni ó lè yí padà. Ó lè fún àdúrà yí padà. Ẹ bí orúkọ Jésù, kì í gbọ́, kì í gbà ogun lórí ayé mi. Gbogbo agbára tí ò fẹ́ gbà mí láyè, gbogbo ẹ̀mí kẹ́mi tá a fi ṣọ́ mi, gbogbo ẹ̀mí kẹ́mi tó dúró tì mí, gbogbo ogun tá a fojú rí ètí ń jayé mi lógun, gbogbo tá a fojú rí ètò tó ta yé ọmọ mi, ní orúkọ Jésù, gbogbo afẹ́rẹ́ dànù, ajínigbé, asọ̀rẹ́dòfo lórí ayé mi yìí, gbogbo agbára tó fẹ́ kí ìran mi ṣẹ, ó yá, ó yá, ó yá, ó yá, níwájú Olúwa lónìí, ẹ bẹ̀rẹ̀ sí wọlé lọ. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. Lànà gbàdúà orúkọ Jésù. Ó mẹ́ka mẹ́kó lẹ́kẹ̀pẹ́lẹ́ mẹ́kẹ́pẹ́lẹ́ bẹ́ńsì tẹ̀lé bàyàǹgàlẹ̀ àǹgàlẹ̀ màkúmbẹ̀rẹ̀ bẹ́ẹ̀ndẹ̀lẹ̀. Ní orúkọ Jésù, gbogbo agbára tó fẹ́ gbà mí láàyè, gbogbo agbára tó fẹ́ kí n tẹ̀síwájú, kì í gbọ́, kì í gba ogun, ogun tó máa lọ ń túra ẹ̀ mú wá, ogun tó máa ń túra ẹ̀ mú wá láyé mi, that always reinforce itself, ogun tó máa ń túra ẹ̀ mú ayé àwọn ọmọ mi, ní orúkọ Jésù, ogun amúniṣẹrú, ogun amúnijìyà, ogun amúniṣẹ̀sín, ní orúkọ Jésù, nínú ayé mi lọ́wọ́lọ́wọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo tó wá agbára tó fẹ́ kọ́kàn mi balẹ̀, ní orúkọ agbára tó fẹ́ kó jẹun tó ṣe, lórúkọ Jésù, gbogbo agbára tó ní kó ṣe dànù níṣẹ́, ní orúkọ agbára tó fẹ́ kó gbádùn ní àtàkàgbà, gbogbo agbára tó fẹ́ kó ní ìgbéga, ní orúkọ gbogbo agbára tó fẹ́ kó fọhùn rere jáde, ní orúkọ Jésù, gbogbo ẹ̀mí kẹ́mi yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo ẹ̀mí kẹ́mi yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo agbára kágbára yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo ẹ̀mí kẹ́mi yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo agbára kágbára yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo ẹ̀mí kẹ́mi yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo agbára kágbára yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo ẹ̀mí kẹ́mi yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ àtòní lọ, mi gbọ́dọ̀ di àwọn àríjó àríyọ̀ ni lórí ayé mi. Sọ fún Ọlọ́run, àríjó gbogbo ẹ̀mí ìkórira, gbogbo ẹ̀mí ìkórira, every spirit of hatred, gbogbo àríjó àríyọ̀ ni nínú ayé mi. Bẹ́ẹ̀ kó pálàṣẹ ni, àríjó àríyọ̀ ni látòní lọ, àríjó àríyọ̀ láyé àwọn ọmọ mi. Wọ́n máa rí wọn yọ̀ mí o. Gbogbo ẹ̀mí ìkórira, ẹlòmíì àdébì kan pé please no, wọ́n ti fẹ̀mí ìkórira ìjà lógun. Ayé ò gbọdọ̀ ṣe lóore. Bẹ́ẹ̀ ni ayé ò gbọdọ̀ ṣàánú fún kán kàṣà máa rí kán máa yé tiẹ̀ ni. Kí ló ṣe? Ò sí nǹkan tó ṣe. Ó bá ẹ̀mí ẹ̀ wí. Àríjó àríyọ̀ láyé mi látòní lọ. Aláàánú máa ṣà, àwọn máa ṣàánú fún mi ni o. Lórúkọ Jésù, ó máa ṣàánú fáyé mi ni. Àríjó àríyọ̀ láyé mi. Wo ẹ̀mí ìkórira, wo ẹ̀mí spirit of hatred, wo ẹ̀mí ìkórira nú ayé mi, wo ẹ̀mí ìkórira nú ayé ọmọ mi. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, jáde. Ìwọ ẹ̀mí jáde. Ìwọ ẹ̀mí ìkórira ní orúkọ Jésù. Ìwọ ẹ̀mí ìkórira, gbogbo agbára tí ń fọhùn lórí ayé ẹ, ẹnìkan gbàdúrà. Gbogbo agbára tí ń sọ̀rọ̀ lórúkọ Jésù, ìwọ ẹ̀mí ìkórira jáde. Gbogbo agbára tí ń sọ̀rọ̀ tó lòdì, gbogbo agbára tí ń sọ̀rọ̀ tó lòdì sí ìṣerere mi lórúkọ Jésù ní ayé ọmọ mi, ìwọ ẹ̀mí ìkórira lórúkọ Jésù, spirit of hatred, gbogbo ẹ̀mí tó dé sílẹ̀ ọ ní orúkọ Jésù, ìwọ ẹ̀mí ìkórira jáde, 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 ó yá, jáde, jáde. Gbogbo ẹ̀mí tó lòdì lórúkọ Jésù, gbogbo ẹ̀mí tá a wá tó sínú Jésù, ó yá, ẹ jáde. Gbogbo ẹ̀mí lórúkọ Jésù ètò lòdì ní orúkọ Olúwa, ẹ jáde. Gbogbo ẹ̀mí tí iṣẹ́ lòdì ní orúkọ Jésù, ẹ jáde. Gbogbo ẹ̀mí ká, gbogbo ẹ̀mí kẹ́mí ní àyíká àtàyídà mi, gbogbo ẹ̀mí kẹ́mí ní àyíká àtàyídà yìí ọmọ mi, gbogbo ẹ̀mí àtẹ̀lé kiri ní orúkọ Jésù, gbogbo ẹ̀mí aṣáájú ẹni lọ síbi ire lórúkọ Jésù láti dábẹ̀ rú ní orúkọ Jésù, gbogbo ẹ̀mí yìí, agbára sọnù, agbára jẹ́ àtẹ̀rẹ̀mọ́lẹ̀ lórúkọ Jésù. Ìwọ ẹ̀mí yìí nínú ayé mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lórúkọ Jésù, ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa bá ọ wí o. Sátánì, Olúwa bá ọ wí o. Nínú ilé mi, Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Ọba ògo bá ọ wí, Olúwa bá ọ wí o. Óyá, óyá, Sátánì ó, Olúwa bá ọ wí o. Lórí ilé mi, Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Ọba ògo bá ọ wí, Olúwa bá ọ wí o. Kábíyèsí. Sátánì, Olúwa bá ọ wí o. Lórí iṣẹ́ mi, bàbá, Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde. Gbogbo ogun amúnisìn, ẹgbọ́rọ̀ Olúwa ṣẹ́, Olúwa bá ọ wí o. Sátánì, á, Olúwa bá ọ wí o. Lórí ilé mi, bàbá, Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Gbogbo agbára kágbára, Olúwa bá ọ wí o níjọba. Sátánì, Olúwa bá ọ wí o. Lórí iṣẹ́ mi, Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Ẹ kú orúkọ Jésù, ẹ kú orúkọ Jésù. Gbogbo ẹ̀mí yìí ètò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ á máa béèrè question kí báwo tèmi ṣe yàtọ̀. Mo ní Joseph ti lálàá, ṣùgbọ́n àfẹ́ kí àlá yẹn ṣe mọ́ lára. Even àwọn ẹbí ẹ̀ sọ pé a máa rí bí àlá yẹn ṣe máa ṣe fún. Bẹ́ẹ̀ náà kò sí ọjọ́ yàtọ̀ láyé Joseph àtàyè tá a wà ní ìsinyìí o. Ọ̀pọ̀lọpọ̀ wọn lè wá tẹ̀ ó tẹ̀ pé, "Pásítọ̀, kí ló mi tiẹ̀ máa wọ́n family mi, wọ́n ti ẹ̀ súnmọ́ mi, so báwo ló ṣe wá ń ṣẹlẹ̀? Mi ń bá anybody ṣe náà." Èyí bó ló ṣe ń sọ. Sátán gàgà lèèyàn bá jà, kò ń ṣe àwọn yẹn. Àwọn yẹn volunteer ni wọ́n. Hallelujah. Sátán gàgà lèèyàn bá jà, àwọn yẹn volunteer làwọn yẹn o. Ilé tó wà láàrin family tó wà láàrin àwọn ọ̀rẹ́ yẹn, àwọn wọ́n volunteer fún Sátánì ni, ohun èlò Sátánì làwọn yẹn. Ìmí ẹ̀ náà bá ti kú ní àtúndìde ni. Bẹ́ẹ̀ ni. Look at what he said to us in First Peter chapter 5. First Peter chapter 5, verse, I can read from: "Humble yourself, therefore, under the mighty hand of God, that he may exalt you in a due time." Ó ní ẹ tẹrí ọkàn yín ba níwájú Olúwa. How do you do that? How do you humble yourself before the Lord? In place of your worship before Him, in that place of prayer, what you are doing now is part of the humble, to humble yourself before the Lord. In place of prayer, in place of looking unto God, in place of worship, and the place of service, and the place of your giving before the Lord. That's how you humble yourself. In the place that when you love, obey the God's commandment, what God told you to do. You are doing it. That's how you humble yourself. He's telling you, humble yourself, therefore, under the mighty hands of God, that he may exalt thee in a due time. Look at what he said. He said, "Cast your care unto him." God wants you to cast whatever thing. Ó ní kò sẹ́ni tó if o bá àníyàn tó bá gbé àníyàn sọ́kàn, ó ní you cannot add to your life. Ó ní ọgbà mò ń ronú, kò ní ìrònú, gbẹ́kẹ̀lé Ọlọ́run ni.
I know sometimes it's not easy to do that. Kí ìrònú ronú gbà mí. Ṣùgbọ́n nígbà tí ìrònú yẹn bá dé, give to God. Because you cannot add to your life. You can't add to it. You have no power to do it. Hallelujah. He said, "Cast your care unto him, that thing that troubles you, for he cares for you." Ó care nípa rẹ̀. God cares about your life. Cast your care. I don't know what you are going through right now. Fi fún Ọlọ́run. Má gbé sórí. Ọ̀pọ̀lọpọ̀ má gbé sórí. Ọ̀pọ̀lọpọ̀ àti gbé sórí. Gbé fún Ọlọ́run and leave it. Mo ti bọ́ Ọlọ́run sọ. Ọba tó láàánú yóò ṣàánú fún mi. Ah, pastor, kò máa easy bẹ́ẹ̀ yẹn. Torí pé o ò tí ì rí Ọlọ́run bẹ́ẹ̀ ni. You have not seen God. Èèyàn lè máa gbàdúrà kó má rí Ọlọ́run bẹ́ẹ̀. Èmi ìpín yẹn ń gbàdúrà orúkọ Jésù, orúkọ pé ó rí Ọlọ́run bó ṣe rí, tó parí ọ̀rọ̀ àti lọ́jọ́ kò síbi kan ẹ ẹ ẹ ẹ ṣùgbọ́n tó bá rí Ọlọ́run, àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, olójú kì yóò tì wọ́n. Mọ̀ pé Ọlọ́run ò ní dójú tì mí. When you put that your faith in him, kò sì ní dójú tì ọ́ bó ṣe sọ. Ó ní àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, ọ̀rọ̀ Ọlọ́run ní is certainty, is real, is true. Olójú kì yóò tì wọ́n. Ó ní sometimes kò ń ṣètìjú ohun tó ń là kọjá nípa ojú màtí àpásítọ̀ kílẹ̀ sọ àìmọ̀ ìgbà tójú ti tì mí, ojú ò tì ọ́ tó kò mọ Ọlọ́run ní ni. Gbàmí àdà pé ojú tì wá, ojú ò tì wá torí pé àmọ́ Ọlọ́run ní after that thing, but at the end, when you look back, ẹnu ọpẹ́ ni. For a child of God, you surely give thanks to God because Ọlọ́run ò kí lójú tèèyàn. Gbàmí ìyọ̀ sọ pé bọ̀ wọ́n fún mi, wọ́n mú dẹ̀ apply fún kí yẹn, wọ́n fún mi náà, kí wọ́n ṣe kò ṣe tìjú pastor, torí kò tí ì mọ tọ́lọ́run tó ń létò lẹ́yìn kí yẹn lọ bẹ́ẹ̀. Because God sees beyond us, He knows beyond our life, He sees ahead. So pé wọ́n sọ fún wọn fún ẹlẹ́ni pé ìtìjú kọ́, torí Ọlọ́run ní ohun tó better ju yẹn lọ ní. Hallelujah. Ọlọ́run tó ní ohun tó dára, ó mọ ohun tó mọ̀. God knew, He knew everything táwọn ò mọ̀, ó mọ táwọn ò mọ̀. So kò ń ṣètìjú. I've told you I've been a place ẹ pé mo lọ síbi kan ní ilé ìgbà ẹ tó ṣẹlẹ̀ sí mi ní, ah, mo ojú ìrònú mà gbé mi o. Mi ti lè, mo ti sọ dáadáa rí, màá tún sọ. Ìrònú mà mú mi o. Ẹ pé gbogbo èèyàn pariwo mọ́tò tẹ́tẹ̀ lọ fi gbómi tiẹ̀ kí mọ́tò lọ gbó àdókè ẹ̀. Òyì gbé mi kúrò mẹ́pẹ́. Ah, ó disappoint me now. Hallelujah. Mo ti gbàdúrà, ti gbàdúrà, mo ti gbà àdúrà omi, mo ti gbà. Ẹ tó wà mẹ́rin lọ́sùn, mo ní jẹ́ kí n máa bá sọ. Mo gbà mọ́jú ni, mo ti gbàdúrà kẹlẹ́ mọ́ ẹ. But tí n bá wò náà, if I look back to those days, Ọlọ́run náà ò jẹ̀bi, Olúwa ò jẹ̀bi. Èmi ò gbà, mo gbà bí a máa ń lo faith kan beyond ẹ ká kàn gbọ́ lọ́n gbọ́ ká. Mo gbàdúrà lóòótọ́, mo gbà, mo gbà àdúrà tó bá gbà tó láì dúró, tó gbà látòun tó gbà mọ́jú gbà, nǹkan máa ṣẹlẹ̀ ńbẹ̀ ni. Ah, iná dá, ọ̀run adé. And I just ask the Lord one question: Olúwa, ṣé máa fún mi àbí àní fún mi? One question mo bì lọ́wọ́ Ọlọ́run, kò sọ̀rọ̀. Olúwa, tó bá ti ní fún mi tí bí mo lọ yìí o, jẹ́ kí táyà jò, jẹ́ kí táyà mọ́tò jò, màá mọ̀ pé wọ́n ní fún mi. Ohun tí mo sọ fọlọ́run jọ yẹn ni pé, Olúwa, tó bá ti ní fún àgbà tó gbàdúrà tó gbà tó ti pẹ́ jẹ́jẹ́, àyà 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 àyà, Olúwa, tó bá ti ní fún mi, jẹ́ kí táyà jò, màá mọ̀ pé wọ́n ní fún mi. Mo sọ pé sometimes you want to impress God. Impressing God ò mú pẹ́ ní ti ètò rẹ̀ ló ní fún ọ. Láàárọ̀ bẹ̀rẹ̀ sí preach inú mọ́tò. Ẹ gba Jésù gbọ́. Pé inú Ọlọ́run àtúndùn pé àwọn ọmọ tètè preach láàárọ̀ pé màá ṣàánú ẹ̀. Ibi tí mo ti ń preach ní táyà ti jò, mo gbọ́ ìṣà. Ẹ̀sìn mi yẹ kó padà lé, kó padà lé, kó padà lé, gba òní fún mi. Sátánì, mo bẹ́ wí o, lórúkọ Jésù mi nígbà kò ní rí bẹ́ẹ̀ o, kò ní rí bẹ́ẹ̀ o, lórúkọ Jésù kò ní rí bẹ́ẹ̀ níbì kan. Mo bá gbogbo agbára kágbára wí, Ọlọ́run ní kò gbọ́ràn ní pé kò padà lé oní ọba wa kágbára wí, má bàa wí gbọ̀n, tètè máa ṣe nǹkan tó ní kò sọ, kó mọ̀ pé ó ti sọ̀rọ̀ pé gbàgbé ẹ̀ ní sẹ́fì ní jẹ́ bẹ́ẹ̀. Mo bá ìwà agbára kágbára, gbogbo agbára tó ní mi ní ṣe rere yìí, àdúrà yẹn ò lè ràn án, gbọ́ràn ní ohun tó sọ fún ọ ní. Mo bá wí lórúkọ Jésù. Mo lọ mo bàtà yẹ̀lú mi láàyè ìrònú bọ́tọ̀. Ọlọ́run tó ní ìfẹ́, Ọlọ́run yóò nífẹ̀ẹ́ o, is a loving and caring God. Ó mọ̀ kí mo down, I was totally down, totally fit down pátápátá.
Mi ì tẹ̀lé gbàdúrà, mi ì tẹ̀lé ṣe kankan. I was just down, totally down, totally down, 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 down. Mọ́jọ sọ, mọ́jọ rẹ̀ ọ́ àmì ò máa rí bẹ́ẹ̀. Èyí lè parí àdúrà tán kí nǹkan kí n tó gbọ̀n nǹkan náà. Mọ́jọ bí Ọlọ́run yẹn mú dáadáa. Sometimes you feel the reality of life that you are so disappointed, just hold on to God. Totally down. Mi ì tẹ̀lé gbàdúrà, mo dákẹ́ ni, mo kàn á wò ọ̀rọ̀ mi sọ̀rọ̀, mi sọ kankan, mo ṣáà dákẹ́. Ọ̀rọ̀ pèsè jẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run tó ní ìfẹ́, tó mọ̀ pé I'm down, ó mọ̀ totally down. He's a caring God. I don't know where we get to that place of relationship with him that he also can relate to us in his love and his grace. You know I'm totally down, down. Ó dẹ̀ wá, ó dẹ̀ bá mi sọ̀rọ̀, ọmọ, fọkàn balẹ̀. Oh my God, Ọlọ́run alágbára ni o. Ọmọ yìí, fọkàn balẹ̀. Ọ̀sán ni mi ìgbàgbé ọ̀sán. Kò rí ẹni tó dúró, fọkàn balẹ̀. Èmi Olúwa yìí ni màá mú kúrò ohun tó dààmú ẹ̀yẹ màá ṣe. Onítolúwa bá sọ̀rọ̀ fún ọ, bí ẹ bá ti mọ ohun Ọlọ́run àti ohun èèyàn, nígbà tó bá ti gbọ́ ohun Ọlọ́run, he will give you peace. Ohun Ọlọ́run, kò sí nǹkan tó bá ń bọ̀ lẹ́rù tó ń ṣe jìjìjì. Níjọ́ tọ́lọ́run bá sọ̀rọ̀, tó bá mọ̀ pé ohun Ọlọ́run ni, peace yẹn máa wọlé wá ni. Kò sí nǹkan táwọn èèyàn sọ, peace yẹn á gba ọkàn ẹni, confidence yẹn á wá tó yẹ pé ohun Ọlọ́run nìyẹn o. Ohun Ọlọ́run yàtọ̀. How do you know the voice of God? It bring peace into your heart. Ohun Ọlọ́run máa ń fi ọkàn yẹn balẹ̀. So mo ṣe gbọ́ ilé mọ́tò tí wọ́n oríṣiríṣi amúnú ẹ̀, fọkàn balẹ̀. Olúwa ti sọ pé wọ́n á ṣe fún mi. Ẹlòmíì wá sọ pé àdé ká lọ ṣe léyìí, mo nínú ẹ fẹ́ má wọrí mọ́. Mo ní Olúwa sọ pé òun á mú mi. Ìwọ ni mo kú, ìwọ ni mo mú kíní wá fún náà, ìwọ ni mo fẹ́ kó lọ. Mo ní Olúwa sọ pé òun á ṣe fún mi. So I went through process, went through process again, because Ọlọ́run gbàmí, Ọlọ́run fẹ́ kó go through process. So I have to go back to school. So maybe he want me to go back to school or something like that. They also have that idea. But ìjọ tó máa ṣe, ó ṣe ju ohun tí mo béèrè lọ. Ẹni tó sọ pé òun ó mú mi, ó mà mú mi o. Kò máa pọ̀ ọ̀rọ̀ ẹ̀ jẹ́ o, kò máa parọ́ o, ó sì ṣètò ẹ̀. Kò ó mọ ẹni tí mo jẹ́, ó sì mọ ètò fún mi. He know the plan. Ó mọ̀ bóyá lákọ̀ọ́kọ́ yẹn, bóyá tí máa yàn lọ́wọ́ yìí, eriwo nu, ó lọ́nu. Hallelujah, hallelujah. He has a plan for your life. Ẹ̀hún tó ń là kọjá yẹn o, kò fi ẹ́ sílẹ̀. Ìjọ orí, one thing that you want to know: do you see him in the midst of what you are passing through? Ohun tó fẹ́ kó mọ̀ ní, can you see him in the midst of the storm? He is not a disappointment. Oh, man tó nílé tó ló fi rò pé disappointment lónìí. Can you more hold unto him and look unto him and put your trust in him? He will not disappoint you. Kò ń dójú tàwọn tí ó ti sọ bẹ́ẹ̀. Ó ní àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, olójú kì yóò tì wọ́n. Ẹ bí orúkọ Jésù, ọ̀rọ̀ ayé mi dọ̀wọ́ ẹ̀. Olúwa, dìde nítorí ayé mi lónìí. Ó tó gẹ́, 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 ó tó gẹ́. Ìyanu ayé mi, ó tó gẹ́. Ìyanu ọmọ mi, ó tó gẹ́. Ìyanu iṣẹ́ mi, ó tó gẹ́. Ìyanu ọyọ́ ọkọ mi, ó tó gẹ́. Rakata bàbà la prando seketekerebo makantoria makapalaba lemprendo sentelebo lekentidibelebo. Ó tó gẹ́ nínú ayé mi lónìí, ó tó gẹ́ nínú ayé ọmọ mi lónìí, ó tó gẹ́ lórí iṣẹ́ mi lónìí, ó tó gẹ́ ní orúkọ Jésù. Mi gbọ́dọ̀ jìyà gbé ní orúkọ Jésù. Ẹ dìde fún ìrànlọ́wọ́ mi ní orúkọ Jésù. Ẹ dìde fún ìrànlọ́wọ́ àwọn èèyàn yìí. Ẹ tú wọn sílẹ̀ lọ́wọ́ ìgbèkùn, lọ́wọ́ agbára kágbára, lọ́wọ́ májẹ̀mújẹ̀mú, lọ́wọ́ àkọọ́lẹ̀ ibi lórúkọ Jésù, lọ́wọ́ àkọọ́lẹ̀ ibi ìtayé kọ nípa tiẹ̀, lọ́wọ́ àkọọ́lẹ̀ ìgbèkùn ní orúkọ Jésù, lọ́wọ́ àkọọ́lẹ̀ ìyà ní orúkọ Jésù, lọ́wọ́ àkọọ́lẹ̀ ikú àìtọ́jọ́. Oyè, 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 oyè. Ọba tí yí padà, oyè rẹ̀ sí yí padà. Oyè, oyè, oyè. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún wa pé, ọ̀rọ̀ Ọlọ́run sọ fún mi pé ó ní òní jìyà kú. Ó ní mi ní jìyà kú. The Bible told us, ó ní devil is roaming like a wounded lion, walking about seeking for life to devour. Ó ní Sátánì máa lọ káàkiri, ó máa ń wọ ẹni tó yẹ kó bá tiẹ̀ jẹ́. Olúbi sọ pé ẹgbẹ́ gbogbo àmọ́ Ọlọ́run wọ̀, torí pé èṣù máa ń dọdẹ. Hallelujah. He said the enemy is going all about. Ó máa ń wá ayé ẹni tó máa bá ayé ẹ̀ jẹ́.
Sátánì, iṣẹ́ Sátánì nìyẹn o. Kò lóore kan tó fẹ́ fún yàn láyé bí kò bá yéèyàn jẹ́ ni o. There is nothing good that he want to offer to our life. Sátánì kò ní. Níjọ́ tọ́lọ́run ti lè jáde délé tán láyé ẹ̀. Níjọ́ tí Ọlọ́run ti lé Sátánì jáde, tó ti yapa pẹ̀lú lẹ́yìn Ọlọ́run, ẹni tó yapa pẹ̀lú Ọlọ́run lẹ́yìn Ọlọ́run, kò ayé yẹn ò lè dá mọ́ o. Ẹ gbàgbé ẹ̀. Ní ìrí kò sẹ́ kó di Ọlọ́run mọ́ o. Kò sẹ́ni tó kù lẹ́yìn Ọlọ́run tí ayé ẹ̀ dá ní ìrí. You can measure it with owó pé olówó náà àgbà tó sọ Ọlọ́run. That's not anything. Money is just ayé yẹn. You're talking about the blessing and the generation things, future things, not only things alone. Ẹ tó yapa lẹ́yìn Ọlọ́run, ayé ẹ̀ máa bàjẹ́ ni, kò sí ni. Sọ́ọ̀lù ó kọ Ọlọ́run sílẹ̀, ó bá bókù sọ̀rọ̀, ẹ̀mí mi bàlẹ́ o, ó di ẹni tó ń ṣe gángangan o. Ẹ wá wo ìgbẹ̀yìn ẹ̀ bó ṣe rí. Ó fi Ọlọ́run sílẹ̀, wá ló ń bá bókù sọ̀rọ̀, kò rí Ọlọ́run mọ́. Ẹ̀ṣẹ̀ tó dà tó yẹ kó wá sọ Ọlọ́run, Ọlọ́run dáríjì, torí kò wo Ọlọ́run nú ẹ̀ṣẹ̀ ni. Never look unto God in his sin. He thought, that's it, God cannot have a place for me anymore, and walk away. That's what Satan wants us to do, that God cannot forgive you. He will forgive you. Once you acknowledge that sin and ask for God to forgive you, He will forgive you. Satan don't want us to go back to God and hold on to God. He wants us to move away. I've sinned enough. I've committed this enough. God cannot have me anymore. No, that's the trick of the devil. God wants to have you. Look back to him. Satan ti jáde kúrò ní Ọlọ́run. Ah, ìgbẹ̀yìn ò dá o. Ìgbẹ̀yìn Sọ́ọ̀lù ò dá o. Ọlọ́run ò ṣe kò lẹ́yìn ẹ o. Òun ló dì mú. Òun náà ló gbà mú. Torí òun ló máa sọ ayé ẹ̀ di rere. He's seeking for someone in the world. He say, who resist steadfast in faith, knowing that the same affliction accomplished in your brethren that are in the world. But he told us in verse 10 of First Peter chapter 5, but God of grace, Ọlọ́run àánú, God of grace, who has called us into his marvelous glory by Christ Jesus, after ye have suffered. After you have suffered. So ìlàkọjá wà bẹ́ẹ̀ náà. Ìlàkọjá wà ní Ọlọ́run náà. I mean, you have to pass through things in life. A while. But he never told you that you would suffer to the end. Ẹ kó orúkọ Jésù, sọ fún Ọlọ́run. Ọlọ́run ò sọ fún mi máa jìyà gbé, ìwọ ìyà yìí dópin inú ayé mi. Kò sọ pé wàá jẹ́ kú. Ó ní bí ẹkún bá pẹ́ di alẹ́ kan ni o. Ó ní there will always be a change. Change yẹn ni kò wá béèrè fún. A transformation ni kò wá pè fún láàárọ̀ yìí. Ó ní tí ẹkún bá pẹ́ di alẹ́ kan, ó ní ayọ̀ ń bọ̀ lówùrọ̀. Ẹ kó orúkọ Jésù, ìwọ ìyà dópin inú ayé mi. Ìwọ ìyà dópin, ti jìyà tó. Ọlọ́run ó tó gẹ́, ó tó gẹ́, Olódùmarè. Ní orúkọ Jésù, can you begin to lift your voice and begin to pray? Orúkọ Jésù dáadáa. Ìwọ ìyà lórí ọmọ mi o. Mo jìyà yìí tó, ó tó gẹ́ o. Ní orúkọ Jésù, ìwọ ìyà yìí. He said after you have suffered a little while. Kò ní ó jẹ́ kú, kò ní kó bá kú bẹ́ẹ̀. Ọ̀tá fẹ́ ọ̀tá ní kó ọ̀tá ló fẹ́ kí èèyàn bá kú bẹ́ẹ̀. Ọ̀tá ló fẹ́ ká ayé èèyàn tẹ̀síwájú bẹ́ẹ̀. Ní orúkọ Jésù, ìwọ ìyà yìí dópin inú ayé mi. I will lift a voice. Ọwọ́ ìyà jáde, ọwọ́ ìyà jáde, ọwọ́ àìní jáde, ọwọ́ ẹ̀gàn jáde, ọwọ́ àìsàn jáde. I have suffered a little while. I have suffered a little while. I have suffered a little while. Mo ti jìyà tó, Olódùmarè, lórí ọmọ mi. Mo ti jìyà tó lórí ọkọ mi. Mo ti jìyà tó lórí iṣẹ́ mi. Mo ti jìyà tó. Ọmọ náà ńlá ló gbàdúrà ikòrìàbà. Kò ní òní jẹ́, kò sọ pé ó jẹ́ kú ní orúkọ Jésù. Kò sọ pé ó jẹ́ kú. Ó dá after you have suffered a little while ló pè é, fún ìgbà díẹ̀. Ó yẹ, ó yẹ, gbogbo agbára tó fẹ́ sọ yàdálẹ́ fún ọ. Ìrì àlẹ́ àmì kò tẹ̀lé wa. Agbára tó ní kò jẹ́ kú ni ní orúkọ Jésù. Májẹ̀mú tó fẹ́ yí padà sẹ́ pé bó ṣe máa kú nìyẹn ní orúkọ Jésù. Ó yá, I have suffered a little while. Olúwa, dá ìgbà mi padà fún mi. I have suffered a little while. Jóòbù ò mọ̀ jẹ́ kú ní orúkọ Jésù. Mo ní Jóòbù ò jẹ́ kú ní orúkọ Jésù. Ó yá, yí ìgbà mi padà. Àìlèkàpá. Jábésì ò mà jẹ́ kú ní orúkọ Jésù. Hánà ò mà bá kú bẹ́ẹ̀. Ó yá bàbá, ẹ yí ìgbà mi padà. Somebody pray. Ní orúkọ Jésù, ẹ yí ìgbà mi padà. Ìkàbàyàbà lẹ́pẹ̀rẹ́dọ̀kẹ́lẹ́, ẹ yí ìgbà mi padà. Ní òsìrè lónìí ní orúkọ Jésù. Ìgbà mi lórí ayé àwọn ọmọ mi. Somebody pray. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, Olúwa, ẹ mú jẹ́ ẹ mú mi rí ìgbà ayọ̀ ayé. Let me enter a season of joy in my life.
Kò yẹ kó bẹ́ẹ̀ ló kó ṣe bá kú bẹ́ẹ̀. Mo ní àwọn míì bá kú bẹ́ẹ̀ o. Mo ti rí ẹni tó bá kú bẹ́ẹ̀ o. Òótọ́ ni mo sọ, mo ti rí ẹni tó bá kú bẹ́ẹ̀ o. Ẹ kò wọ́n ló sọ pé ò ní gbà. Kò yẹ pé ètò Ọlọ́run pé kò bá kú bẹ́ẹ̀. Ọlọ́run fẹ́ kó rí ìgbà rere. Hallelujah. God wants you to see the years of your joy. Ọlọ́run fẹ́ kó rí ìgbà ayọ̀. How do you glorify the name of the Lord? Gbà tó bá wọ ẹ̀yìn tínú ẹ dùn, tọkàn ẹ balẹ̀. Kì í pé Ọlọ́run. I know for a child of God, heaven is our comfort. I know that heaven is our place of comfort. But also Jésù náà sọ pé láti inú ayé yìí lọ, láti ní ayọ̀ ìlú ọ̀run. To a child of God, heaven is a comfort. But also he promised that kò yẹ kó jẹ́ kú bẹ́ẹ̀. Ẹ o, ẹ kò ní kó jẹ́ kú bẹ́ẹ̀. Ìwọ ìyà yìí dópin inú ayé mi. Ìwọ ìgbà tuntun wọlé wá o. Ìwọ ìgbà tuntun wọlé wá. Ìwọ ìgbà, mo fẹ́ kó o pè ní lórúkọ Jésù. A new season enter into my life. A new season, a new season of God's grace. A new season of God's favor. A new season of God's blessing. A new season of abundance of God's power. A new season. A new season in my life. Mo fẹ́ kó o gbàdúrà yẹn. That a new season to enter into your life. Kí ayé rẹ kó wọnú ìgbà ọ̀tun lọ. Ìwọ ayé mi, wọnú ìgbà ọ̀tun lọ. I have suffered enough. Ẹkún mi dópin lónìí o. Lórúkọ Jésù, ọjọ́ kan náà ni. Ọjọ́ kan náà ni, èní ni. Èní ni, èní ni kí Ọlọ́run kó yà ọ́ nípa. Ìwọ àti ogun tó ń bọ ayé rẹ kiri. Ogun tó ń bọ dàgbà tí ń bọ yí yẹn. Àkọọ́lẹ̀ mi lórí ayé ẹ̀, èní ni o. Lórúkọ Jésù ti Násárẹ́tì. Èní nínú ayé mi o. O lónìí ni o. Lórúkọ Jésù, ìyà ayé mi kó dópin. Àbáyé mi sí ìrà. Lónìí ni o. Lórúkọ Jésù, gbogbo ohun yẹn kó padà. Ohun táyé fọ̀ sórí ayé mi. Ohun adánidúró. Bí ohun tí ń ti ayé ẹni sínú gbèsè. Ohun tó ń gbé kí ìní rọ́wọ́ yọ. Ó mẹ̀ká ní bàbá. Ohun tó fẹ́ kí ìrìn àjò pè ọ́. Ó yá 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 yá. Lórúkọ Jésù. Ó mẹ̀ká gbàgàdà. Máa sẹ́ńdọ̀ lẹ́bẹ̀ẹ́ kó pẹ̀lẹ́. Wúwà lórúkọ Jésù sí. Alágbára lọ́lọ́run mi. Alágbára ní Jésù mi. Ọba tó dáyé àtẹ̀kùn rẹ̀ o. Bàbá ó ohun tí kò lè ṣe. Alágbára ní. Alágbára lọ́lọ́run mi. Alágbára. Alágbára ní Jésù mi. Ọba tó dáyé àtẹ̀kùn rẹ̀ níkàwọ́. Ó máa tó tí kò lè ṣe. Alágbára lọ́lọ́run mi o. Alágbára ní Jésù mi ṣá. Ọba tó ní ayé àtẹ̀kùn rẹ̀ o. Níkàwọ́. Ó máa tó ohun tí kò lè ṣe. Alágbára ni ó bàbá, alágbára lọ́lọ́run mi. Óyá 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 óyá. Alágbára ní Jésù mi ṣá. Ọba tó láyé àtẹ̀kùn rẹ̀ o. Níkàwọ́. Ó máa tó ohun tí kò lè ṣe. Alágbára lọ́lọ́run mi o. Alágbára ní Jésù mi ṣá bàbá. Ọba tó ní ayé àtẹ̀kùn rẹ̀ o. Ìkàwọ́ ó máa sọ ohun tí kò lè ṣe. Ẹ pé orúkọ Jésù, ó yá ṣe nínú ayé mi. Olúwa, kò sóhun tó lè ṣe. Báwo ló ṣe mọ̀? Báwo ló fẹ́ mọ̀ pé kò lè ṣe? Báwo ló ṣe mọ̀ kò sóhun tí ò lè ṣe? Ìjẹ́ ṣé ọ̀rọ̀ ẹnu ni kò sóhun tọ́lọ́run ò lè ṣe? Ẹ̀ báwo ló ṣe fẹ́ mọ̀ pé kò sóhun tó lè ṣe? Ṣé ọ̀rọ̀ ẹnu lásán kàkọ́ gbà bẹ́ẹ̀ ni? Truly, firstly you believe, àmàkọ́kọ́ gbà bẹ́ẹ̀. Now it will manifest it. Ìgbàgbọ́ ni àkọ́kọ́ gbà bẹ́ẹ̀. Kò sóhun tọ́lọ́run ò lè ṣe o. Ah, ẹ jẹ́ kí n rí bó ṣe máa ṣe. Ìgbàgbọ́ kọ́ nìyẹn. Ìgbàgbọ́ mi pé ok, gbà bẹ́ẹ̀. Now you believe it and now you see it. That's how it works. Ẹ jẹ́ kí n rí, ẹ jẹ́ kí n rí, ẹ jẹ́ kí n rí. You believe it first Kò sóhun tó lò lè ṣe. Yes, àwọn gbàgbọ́. Now when you believe it, now it manifests. That's how you walk in faith. Ẹ pé orúkọ ó yá, ṣe inú ayé mi. Kò sí tó lè ṣe. He said after you have suffered a little while, he said he will make you perfect and establish you and strengthen you and settle you. Mo ti jìyà tó, Olúwa, mo ti jìyà tó. Ọ̀rẹ́ sọ pé alágbára ní ọdún, kò sóhun tó lè ṣe o. Ó yá, bẹ̀ sí ṣe inú ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo fẹ́ fojú rí, mo fẹ́ sọ nípa èmi náà tí ẹ fẹ́ polongo rẹ fáyé mi dára. Èmi náà fẹ́ sọ, mo fẹ́ sọ nípa ìyanu rẹ. Bẹ́ẹ̀ kò bẹ̀ sọ fún Ọlọ́run tó fẹ́ kó ṣe fún ọlọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ kò bẹ̀ sí wí tẹ̀ níwájú Olódùmarè. Ọlọ́run fẹ́ rí ó lè ṣe, kò sí ohun tó lè ṣe. You can do it. God can speak to the heart of a king because of you. Ó lè bá ọkàn bá sọ̀rọ̀ nípa ayé rẹ sẹ́. Ẹ bí orúkọ Jésù, bẹ́ẹ̀ sì ṣẹ́nu ayé mi, ṣẹ́nu ayé ọmọ mi. Ohun tó sọ pé ò lè ṣe yẹn, ṣe, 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 ṣe. Ohun táyé sọ pé ò lè ṣe yẹn, Olúwa ṣe fún mi, Olúwa ṣe fún mi. Màá dúpẹ́, màá dúpẹ́. Olúwa, màá yìn ọ́. Á sọ nípa tiẹ̀, ohun tó bá lè ṣe fún mi, màá dá padà fún ẹ. Ọlọ́run sì ṣe fún, Ọlọ́run sì gbọ́. Agbára tí ń gbọ́ àdúrà, ó yá, bẹ̀rẹ̀ sí gbóhùn tán sọ. Ọlọ́run tí máa ń dáhùn àdúrà, bẹ̀rẹ̀ sí fèsì sí. Olúwa kó bẹ̀rẹ̀ sí fọhùn jáde nítorí ọ̀rọ̀ ayé yín lọ́wọ́lọ́wọ́ ní orúkọ Jésù. Ọ̀run kó bẹ̀rẹ̀ sí lànà fún yín. Ẹ bẹ̀rẹ̀ sí rí gbà, ẹ bẹ̀rẹ̀ sí rí mú. Gbogbo èèyàn yìí, lórúkọ Jésù ti Násárẹ́tì, ẹ bẹ̀rẹ̀ sí rí gbà. Gbogbo èèyàn yìí, lórúkọ Jésù ti Násárẹ́tì, ẹ bẹ̀rẹ̀ sí rí gbà. Gbogbo èèyàn yìí, lórúkọ Jésù ti Násárẹ́tì, ẹ bẹ̀rẹ̀ sí rí gbà. Gbogbo èèyàn yìí, lórúkọ Jésù ti Násárẹ́tì, ẹ bẹ̀rẹ̀ sí rí mú. Lórúkọ Jésù, ọ̀run kó bẹ̀rẹ̀ sí yàǹda ohun tẹ̀ ń wí yẹn. Ọ̀run kó bẹ̀rẹ̀ sí yàǹda lórúkọ Jésù. Mo pe ohun gbogbo tó yín kó bẹ̀rẹ̀ sí dáhùn fún lórúkọ Jésù. Gbogbo àkọlé òkùnkùn lórí ẹ̀, ọ̀run kó bẹ̀rẹ̀ sí yí padà lórúkọ Jésù. Ìrì ayé yín kó tọ̀ yín wá ní orúkọ Jésù. Ìyà yín dópin nípa agbára Ọlọ́run. Ìyà rẹ dópin. Ohun tó ń sunkún sí tó fi wọnú àdúrà yìí, mo sọ nípa agbára májẹ̀mú, mo sọ nípa agbára Ọlọ́run alààyè, ìyà rẹ dópin lórúkọ ohun tó ń sunkún sí ní orúkọ Jésù. Mo sọ lórúkọ Jésù ti Násárẹ́tì, mo sọ nípa agbára Ọlọ́run alààyè, mo sọ nípa agbára májẹ̀mú ọ̀rọ̀ rẹ̀. Mo ní ohun tó ń sunkún sí yẹn, ohun tó ń sunkún sí yẹn tó fi wọnú àdúrà yìí wá, lórúkọ Jésù, Ọlọ́run ìpè ràtáyà mẹsẹ́ndìrìbò, ìyà yẹn dópin. Òpin débà, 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 òpin débà. Gbólóhùn tó ń sunkún sí, that very thing that you are crying upon, ohun tó ń pẹ́ẹ́kún yẹn tó fi wọnú àdúrà wa, tó fi gbójú rẹ̀ sókè sólùmọ̀ lónìí, òpin débà. You have suffered enough. Ní orúkọ Jésù, you have suffered enough. Your suffering comes to an end. Aṣọ nípa gbọ́ Ọlọ́run, ó sọ nípa májẹ̀mú, gba ìtúsílẹ̀, gbà, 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 gba ìtúsílẹ̀ lórí ohun tó gbú ọkọ̀ náà àdúrà. Ó gbúdọ̀ rí mọ́, ó gbúdọ̀ rí mọ́. Ó dogun àwátì. Ó ní rí mọ́, ó ní rí mọ́, ó ní rí mọ́, ó ní rí mọ́. Bí Fáráò, bí Ísírẹ́lì bí òṣèré Fáráò mọ́, ó rogun náà mọ́, ó rí mọ́, ó rí mọ́. Gbogbo tó dẹ́rù bọ̀, ó rí mọ́. Gbogbo tó jẹ́ ọláyà, ó rí mọ́. Ó pòórá, ó pòórá, ó pòórá, ó pòórá, ó pòórá lórúkọ Jésù. Ó pòórá lórúkọ Jésù. Ó pòórá lórúkọ Jésù ti Násárẹ́tì, ọmọ Ọlọ́run ọ̀gá ògo, ní orúkọ Jésù. Ó pòórá. Ìbànújẹ́ rẹ pòórá. Ó di ayọ̀ fún ọ, ó di ayọ̀ fún ọ. Ìgbà tuntun wọlé tọ̀ wá. Wọn yóò kí ọ kú oríire, ayọ̀ rẹ yóò pọ̀ gẹ́gẹ́ bí ó ṣe wí. Ó di mímọ̀, ọ̀run kò ṣe fún yín. A ó sì yí Olúwa lógo. Jésù Kristi Olúwa wa. Àmín. Mẹ́gbọ́ àmín, mẹ́gbọ́ àmín. Gbogbo ẹ̀mí àjèjì nínú ayé ó parẹ́ wáta. Gbogbo ẹ̀mí àjèjì ó parẹ́. Ohun tó di ẹkún ti dẹ̀rín fún ọ. N fẹ́ kó kí hallelujah 21. Hallelujah mi gbọ́, hallelujah mi gbọ́, hallelujah, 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 hallelujah. Ire débọ̀, bẹ́ẹ̀ ni ire dé bá ayé rẹ. Ògo Olúwa yóò di mímọ̀ fún ayé rẹ. Bẹ́ẹ̀ ni yóò sì rí. Bẹ́ẹ̀ kó gbàgbọ́. Ó ní tá a bá ti gbàdúrà, ó ní ká gbàgbọ́ pé a máa rí. Ọlọ́run sọ mí kọ́ mo sọ bẹ́ẹ̀. Ó ní tá a bá ti béèrè fílẹ̀ fọlọ́run. Àbá mo ṣe fẹ́ ṣe o.
Òun ló máa ṣe. Tó bá gbà that, I also believe that sometimes you can take some step, kó gbé ìgbésẹ̀ mi pé o ní láti bá yọ sọ̀rọ̀ gbé, ṣùgbọ́n pé báwo fẹ́ ṣe, báwo ló ṣe máa bọ́ sí, kò sóhun tó kàn mí mọ́ o. Tó bá sọ fún Ọlọ́run ní báwo ló ṣe máa bọ́ sí, èmi òun ẹni tó mọ̀ bó ṣe máa bọ́ sí, ọwọ́ ẹ̀ ló wà. Báwo ló ṣe máa ṣe, ìwé ló kàn mí, ọwọ́ ẹ̀ ló wà, ó ti dọwọ́ ẹ̀. Hallelujah. And you see it manifest in your life in Jesus' name. Hallelujah. Just put in mind that the prayer continue by God's grace. Ọlọ́run yóò gbàdúrà, ojú òní tiwa. And also our program begin on the 10, 9 and 10. Those that you are in Lagos, 9, our program is 9 and 10 in Yaba area, 9 and 10. And Ibadan one is on the 18. Hallelujah. 9 and 10 in Lagos by God's grace. 9 and 10. The program. So if you have the flyer is there, I'm going to post the flyer so you can send it to your friends and by God's grace. And in Lagos, we want to have a little give in Lagos. So if you have any family that is in need, little, just a little package for them in Lagos, you can send them the address. They can come. I think we have a number in Lagos too. But if you have any family, okay, and just want to see you and yọjú síbí o. We have numbers on that, but we do that. And also we have Ibadan, which is the main thing we want to do. And by God's grace, to be a blessing to people after we preach the gospel to them, and also we share the word of God, and also want to give them little things for them to take with them láti mú lọ. And I bless everyone that you have been a blessing. Lórúkọ Jésù, mo sọ fún wọn pé, remember, it's not about me, it's about God himself. And he has told you, you will not lose the reward. So to him, he's going to give back to you. I know that. Èmi ò lè san o, ló máa san o. Hallelujah. Only anyone to a coal of water in my name, by no means lose the reward. So we are doing the kingdom work, and I pray the Lord Jehovah God will bless you. So we bless everyone that have been a blessing, that have been given. And if you want to still want to give, yes, a lè sọ, ó lè ju kọ́ta budget lọ. So by God's grace, but we want everyone that will be there to be blessed. We don't want anyone that will just come. Ah, mi rí nǹkan kan gbà ó, mi rí nǹkan kan àfẹ́ kórìí bẹ́ẹ̀. So if you still want to be a blessing, the door is still open. So you can do in Naira, you can send in Naira account, and but we are working on it now. There's to get everything together, just to be able to be a blessing on that day. That people should be blessed after you minister to them. I know the Lord God will do great things. So the door is open if you want to do more, or if you want to give, or if you don't want to give money, so hallelujah, hallelujah. Ògo Ọlọ́run yóò bàlẹ̀ ayé rẹ̀, ojú òsì ní tì ọ́ lórúkọ Jésù. Ó dẹni ńlá. Ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ ẹ̀gbọ́n oúnjẹ problem, oúnjẹ ní problem ẹlòmíì nìsín o méjì lọ́lọ́run ti yọ nínú ayé rẹ̀ láwọn tó wà Amẹ́ríkà tí mi mọ̀ oúnjẹ àbí kéèyàn tún jẹ́ pé má tún di nǹkan tó jẹ́ oúnjẹ, aṣọ, problem. Ìwọ tọ́lọ́run ti gbàlà dìde fún ìgbàlà ẹlòmíì, èmi ò ní pé problem àdúgbò gbogbo ilé ìtọ́jú náà bẹ́ẹ̀ ni mo sọ. Hallelujah. Ọlọ́run yóò gbórí rẹ sókè, ojú ò ní tì ọ́. Gbogbo èèyàn yóò Ọlọ́run bá mi dá wọlé wọn lórúkọ Jésù. Olúwa kó gbọ́ wọlé yìí. Ọlọ́run tó rán mi nìyí, mo fẹ́ kó wá gbé ọwọ́ yẹn kó bá mi gbélé gbogbo wọn lórí. Mo fẹ́ kán rí ọwọ́ yẹn o, mo fẹ́ kán rí ọwọ́ yẹn nínú ayé wọn. Ọwọ́ yẹn mo fẹ́ kán rí ọwọ́ ọjọ́ yẹn, mo fẹ́ kán rí nínú ayé wọn, kán rí nínú ayé ọmọ wọn, kán rí lórí iṣẹ́ wọn, kán rí lórí ọ̀nà wọn. Ìwọ ọwọ́ yẹn lórúkọ Jésù kó bá wọn jáde. Ọwọ́ yẹn lórúkọ Jésù kó bá wọn rìn àjà, kó bá wọn rìn àjò lórúkọ Jésù. Ọwọ́ yẹn bá mi gbé wọn lórí. Iṣẹ́ rẹ̀ rèé. Tó bá rí bẹ́ẹ̀, bá mi gbé ọwọ́ lé wọn lórí. Gbogbo àwọn èèyàn yìí, bá mi gbé ọwọ́ lé wọn lórí ní orúkọ Jésù. Bá mi gbé ọwọ́ yẹn lé ayé wọn lórí. Kán rí ìfarahàn ọwọ́ yẹn, kán rí ìtura ọwọ́ yẹn, kán sì rí ìbùkún ọwọ́ yẹn lórúkọ ọwọ́ yẹn mo béèrè fún ni. Mo fẹ́ kán rí ìfarahàn ọwọ́ yẹn, kán rí ìtura ọwọ́ yẹn, Ká sì rí ìbùkún ọwọ́ yẹn lórí ayé wọn, lórí ọyé ọmọ wọn. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Kó Olúwa kó yọ omi ẹ sí wọn. Agbára jíǹde kó wọnú omi ẹ lọ lórúkọ Jésù, kó mú ìwòsàn wá, kó mú ìtura gbogbo tó wọ́n ọmọ ẹ lọ́rọ́ mọ bí o ní ìtàgé àbàkà fàlíà sòdélé mi kórìíra. Eléyìí tó bí kò ní dòkú mọ́ lọ́wọ́. Ọmọ rẹ yóò yè o, yóò yè lórúkọ Jésù. Àti àgbà kékeré ni, lórúkọ Jésù yóò yè. Ò ní mọ bójú ọmọ ìwọ náà ò ní sọnù lójijì. Ọwọ́ Olúwa gbé ọró, ọwọ́ Olúwa mú ọ dání, ọwọ́ Olúwa mú ọ rìnrìn àjò yìí kàpàyà síbi ayọ̀ rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ láyé lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù Kristi. I don't know, this thing is not leaving me. Mo ń tọ́ra títí bẹ́ẹ̀ pé nǹkan wọ bàtà ẹ̀ẹ́kejì tí wọ́n tún rí lẹ́ẹ̀ẹ́dùn náà tẹ̀sẹ̀ bọ́ bàtà. Wàá rìn débi ayé ayé ẹ o, ò ní sọ̀rọ̀ lójijì. Bẹ́ẹ̀ ni ó rí fún ọ láyé lórúkọ Jésù lọ́wọ́. Àmín. God bless you. Thank you for being here. See you.